Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Orúkọ tèmi ni Yomi Fábíyì, full name Àbáyọ̀mí Fábíyì. Tẹ́ bá tí wàá fẹ́ fẹ́ ọ̀tá ò bá yọ̀mí, Ọlọ́run ọba ni ò jẹ́ Fábíyì. Òṣèré orí ìtàgé ni mí, mo máa ń kọ ìtàn, mo tún máa ń pọtí ilé ìtàn èyí tí a mọ̀ sí screenplay. Mo dẹ̀ ń gbé fíìmù jáde, mo dẹ̀ tún máa ń jà fẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, mo human rights ambassador pẹ̀lú US Embassy àti Frali nílùú Èkó. Ó ṣe Yorùbá movie industry nìkan ní àwọn nǹkan díẹ̀díẹ̀ tó kù díẹ̀ káàtó wà pẹ̀lú the Nigerian movie industry, the music industry. Fine, àwọn tí ń gbéra, wọ́n ti ń connect to the highest level. A ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní láti improve lórí education wa, film education ni o, torí pé gbogbo ẹ̀kọ́ tí ọ̀pọ̀ nu wa ní informal education ni. Àwa díẹ̀díẹ̀ là ń ṣe self education, tá à ń lọ sórí ẹ̀rọ alátagbà, tá a máa rá àwọn courses díẹ̀díẹ̀ tá a máa lọ tójú bọ̀. But I need àwọn film schools tó jẹ́ pé they will be subsidized. Ó dẹ̀ máa fún wa ní orí ọ̀fẹ́ àti máa ṣe àwọn film tó máa sell image Nàìjíríà, torí àwọn tó ń ṣòṣèlú wa, wọn ò tí ì mọ importance industry yẹn. Wọ́n máa ìgbà tó máa ń rántí wa nígbà tí wọ́n bá fẹ́ ṣe election, ìgbà yẹn la máa ń níyì jù. But ìgbà tó yẹ kí wọ́n wò pé ẹ jẹ́ káwọn people ṣe fíìmù lórí story báyìí lórí Nàìjíríà, káyé àgbáyé tiẹ̀ lè mọ̀ pé nǹkan báyìí Nàìjíríà rí. But nítorí pé gbogbo nǹkan wa ò tí ì da, so wọn ò fẹ́ ká tiẹ̀ ṣe fíìmù lórí nǹkan tó wà nílẹ̀, torí àṣà lè máa parọ́ pé police station wa da nígbà tí gbogbo ẹ̀ ń ṣókùnkùn, gbogbo ẹ̀ máa ń rùn ni. Kò sí staff toilet nínú police station, kò sí computer, kò sí phone, gbogbo nǹkan bẹ́yẹn. Ọ̀n fẹ́ support wa láti ṣe fíìmù pẹ̀lú ẹ̀. Wọ́n máa máa ṣòfin ní ẹ má jẹ́ kó lò, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó fẹ́ lò, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó fẹ́ ṣe mẹ́, torí pé what we have on ground, they are not ready to improve it and they are not ready for us to show it to the world. Àmọ́ lábẹ́ bó tilẹ̀ ń kórí, there are so many things a lè kọ̀ tán pa ẹ̀ tó máa attract investment wa. Ẹlòmíì ò mọ̀ bí kò ṣe rí, ẹlòmíì mọ̀ bí tí Nàìjíríà ṣe rí. Wọ́n ní di film láti mọ̀. Gbogbo yẹn ó ní ṣe pẹ̀lú government láti wò pé they must set out funds. Kò dẹ́ ṣe funds tó jẹ́ pé ó máa kọ̀ bọ́ sọ́wọ́ àwọn àwa la lórúkọ jù, àwa la lágbára jù. Èèyàn tẹ́ mọ̀ pé ó ti pass through ètò ìwé fíìmù dé level yìí, tó dẹ̀ ní ó ní àwọn ètò tẹ́ gbọ́dọ̀ ti ṣẹlẹ̀. Anybody tó bá ti pass through ètò ìmọ̀ yẹn, ó gbọ́dọ̀ lè qualify. Àwọn òyìnbó máa ń sọ kankan ní necessity is the mother of innovation. Tí a bá need nǹkan, ọpọlọ máa wá ṣiṣẹ́ lọ láti lè wá kí nǹkan yẹn kó lè wá sí wúlò, kó lè wá sáyé, kó dẹ̀ lè wúlò fún ìgbádùn ọmọ ènìyàn. Tí nǹkan yẹn ò bá necessary, ó ṣeé ṣe kí ìrònú má lọ bẹ̀. Nígbà tí ẹ bá wo gbogbo lẹ́nu ijọ́ mẹ́ta yìí, tá a bá ṣe sinimá, tẹ́ bá ṣe ń gbé jáde, ọwọ́ piracy ó ti tẹ̀ wọ́n. Ó dà, àwọn tó ń pirate gan, wọ́n ní distribution network, ibi tí wọ́n máa ń ta àwọn fíìmù wá sí ju àwa tí àwọn tó ń ta original lọ. Èyí tí wá ṣe àkóbá fún owó tí àwọn tó ń support film, tó ń fund film, owó tó ń kólẹ̀ láti fi ṣe film. Owó yẹn wá kéré débi wípé àwọn tó ń market gan, wọn kí ẹ story ẹ bó bá ṣe rí àbí nǹkan kan ṣáàṣì kankan wá kó fojú díẹ̀ tó mọ̀ sí, torí pé kò sí agbára àti ṣe fíìmù tó máa kówó sí, tí piracy máa tà ju original lọ. Èyí tó dẹ̀ tá a tún wò pé ọgbọ́n tó tún dáǹsì tó ń gbé sórí YouTube, nígbà tá a ti rí pé ok, àwọn èèyàn gan ò ra fíìmù gan, tó bá fi dé ìlú òyìnbó, piracy lọ ń send lọ fún wọn. Báwo la ṣe lọ́ ṣe lè cut ẹ̀? Àwọn tó ń market, wọ́n pàdé àwọn pẹ̀lú àwọn expert kankan, wọ́n create YouTube channel. But fíìmù ẹyọ kan téèyàn kan bá ṣe ò lè determine nǹkan tí ẹni tó ní YouTube máa rí. Wọ́n gbọ́dọ̀ kó ọ̀pọ̀lọpọ̀ fíìmù papọ̀ sí orí portal yẹn, kó jẹ́ pé gbogbo iye èrò tó bá wo fíìmù yẹn lásìkò yẹn ni wọ́n máa fi sanwó fún ẹni tó ní portal yẹn pẹ̀lú marketer, òun ló máa jọ pín. So wọ́n lè sọ pé fíìmù èèyàn kan báyìí ló tà jù, ọ̀ fíìmù èyí báyìí ni fíìmù yẹn tà lórí YouTube, iye báyìí ló tọ́ sí ẹ.
Mo wá rò pé gbogbo kíní yìí ò lè máa lọ báyìí, ká tiẹ̀ tó wá solution sí yẹn. Tẹ́mi náà jáde, téèyàn bá jókòó sí online, online kọ́ la ti ń ta fíìmù, a kò fi ń polówó fíìmù ni. The only channel tó wà sí ta fi ń ta fíìmù tó jẹ́ online is YouTube, but there are other means, offline means téèyàn lè fi ta fíìmù tó yàtọ̀ sí YouTube àti DVD. Mo ṣe rò pé okay, jẹ́ n tiẹ̀ jáde lọ, àǹfààní àtòrí ọ̀fẹ́ yẹn wà fún mi, jẹ́ ń lówó náà kí n tiẹ̀ try o. So I put up the experiment and it worked. Téèyàn bá kàn ti ní ìrẹ̀lẹ̀ tó lákìkanjú, tó dẹ̀ ní orí ọ̀fẹ́ àti ṣe kíni láti lè bọ́ síbí bọ́ sọ̀hún tó rojú gbogbo tí ń jẹ́ tọ́lọ́run, mo jáde. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ó lè ṣeéṣe kó má gbàgbọ́ bọ́ ẹni tere èjì tere bá ṣe ń ta fíìmù gan tẹ́lẹ̀ náà nìyẹn. Gbogbo àwọn tó ń ṣoríire náà àti Globacom, bó ṣe ń ra káàdì ₦200, káàdì ₦500 náà lọ́ fi ń di billionaire tó ń dì. Dangote, iyọ̀ 5, ₦10, iyọ̀ ₦100 táwọn yọ̀rọ̀ káàkiri káàkiri lọ́ fi ń dì. So táwọn náà bá gbé fíìmù lọ, wọ́n wò mí, ọ̀wọ́ mi tó jọ pọ̀, wo ò ní mọ̀. Gbà tí mo lọ wọ́tọ̀ yìí ni mo tó mọ̀ pé àṣé kò ń ṣe nǹkan tó da kéèyàn kọ̀ sọ pé gbogbo èrò ọkọ̀, gbogbo owó tí mo fẹ́ rí lórí fíìmù, ojú kan ni mo ti fẹ́ rí. Ọ̀rọ̀ fíìmù gba bẹ́ẹ̀. There are different means of distribution. Gbogbo ènìyàn gbọ́dọ̀ maximize. Ìyẹn ló máa jẹ́ kéèyàn lè máa fowó gidi ṣe fíìmù, kó dẹ̀ máa rówó gidi padà. Àwọn èèyàn like film. Nigeria is a filming country, entertainment country for that matter. So filming is first class in Nigeria and we have to improve it. So Ọlọ́run dẹ̀ bá mi ṣe. Mo fi àsìkò yìí lẹ́ẹ̀kan sí, mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ mi àtàwọn ojúlùmọ̀, ọ̀rẹ́, promoters àtàwọn tó ní Nigerian stores, àwọn ibi tí mo lò tí mo fi shoot film. Gbogbo wọn yẹn, àbòdì ntolókun, àbòdì ntọlọ́sà, wọn ò ní dààmú láéláé. Àwọn ọmọ wọn ò ní pàdé alágbàkó. Gbogbo nǹkan tó dá ló máa ṣẹlẹ̀ sí wọn, because Nigerians will always show you that they love and they value you. And mo rí tí bá yẹ pé fídíò yẹn, mo rí èèyàn tẹ̀lé mi ni tó ń bá mi record gbogbo báyọ̀ ṣe wò, tó ń interview àwọn èèyàn, tó ń rí èrò, tó ń ṣe pé mi ni mo tún ṣe fídíò fúnra mi pẹ̀lú fóònù mi, ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá mọ̀ pé the hunters can always claim pé òun ọba lòun nínú olú ọdẹ lòun, but ìjọ tí lion bá rí ẹni tí publicist tó máa sọ̀rọ̀ nípa tiẹ̀, wọ́n á mọ̀ pé òun náà ó ń ṣọdẹ nínú igbó. Experiment ní gbogbo nǹkan. Kéèyàn tó lè máa pariwo láti December pé ok o, mò ń lọ world tour o, mò ń lọ Canada, mò ń lọ America, mò ń lọ UK, ó fi hàn pé o gbọ́dọ̀ ti ní return ticket. And bọ́lọ̀ ń ṣe bá mi tó pẹ̀lú ìmọ̀, torí èmi ò kò ṣe gbogbo àsìkò lèèyàn kàn máa fi máa ṣòfò lórí internet. Ó gbọ́dọ̀ lè plan, kó fàyè lẹ̀ fún rẹ. As a matter of fact, bó jẹ́ wàhálà tó bá máa ṣe, wàhálà tó máa ṣe, kó fàyè lẹ̀ fún rẹ, kó ṣe wàhálà yẹn fún rẹ, ó sàn gan, á fún ẹ ní sense of direction. So from Lagos to London, London to Canada, mi ò wọlé gbà tí mò ń lọ. Mo wá ṣe níṣe pé tí n bá ń padà bọ̀, màá wọ from Canada to London, màá ṣe show London, màá ṣe bó ti máa ṣe, màá máa bọ̀ lẹ́kọ̀ọ́. Àmọ́ tí bá ṣe dé Canada, màá fò wọnú Amẹ́ríkà. Nígbà tí mo travel wọnú Amẹ́ríkà àti ra ticket, mo wá bẹ̀rẹ̀ sí ń fò lọ sí gbogbo ìlú tí mo fẹ́ lọ ní Amẹ́ríkà. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, state kan lamẹ́ríkà míì gan tó Nàìjíríà. So each state lamẹ́ríkà tí mo lọ yẹn, bí ìgbà tí èèyàn lọ country kankan ni. So ẹ wá òkè, èèyàn lọ close to 12 states, kí wọ́n á darí padà sí Canada. Mo wá from Canada again, mo wá padà mo wọ UK. Láàrin èmi àti yín, nínú bíi 12, 13 weeks yẹn, mo lọ Canada lẹ́ẹ̀mejì, mo lọ America lẹ́ẹ̀mejì, mo lọ UK lẹ́ẹ̀mejì kí n tó máa darí bọ̀ Nàìjíríà, níbi tí ìfẹ́ àti orí ọ̀fẹ́ yẹn tó pọ̀ sílẹ̀ fún mi. Òun ló ṣe jẹ́ pé I was able to maximize my pro and support. Téèyàn bá máa ní ìwà rere lẹ̀ṣọ́ èèyàn, nítorí béèyàn bá wà, ó ṣe é ṣe káwọn máa wòyàn lórí social media, sẹ́ni ó ní gbéraga àbí kò ní gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó padà wá súnmọ́ yàn, téèyàn èmi gan tó wá ń gbé mi airport, mi mọ̀ wọ́n, tí mo dẹ̀ súnlé wọn, mo ṣe ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 tí mi ò ní wàhálà. Èmi tí mi rí àwọn tí mo lè súnlé wọn, mo sùn hòtẹ́ẹ̀lì. Àmọ́ promoters were nice, gbogbo ẹ̀ láyọ̀ síra wọn, everybody dẹ̀ ṣe yọ̀tọ̀ mi, gbogbo ẹ̀ dẹ̀ everybody pa owó tó yẹ kó pa, ẹni tó jèrè jèrè. Àwọn tó gba fíìmù lọ́wọ́ mi tó jẹ́ pé ìlú wọn ni wọ́n nẹ́tọ́ àti ṣe òwò pẹ̀lú anything tó bá rí, tó bá import sínú ìlú wọn, wọ́n gba fíìmù lọ́wọ́ mi, wọ́n ṣèrè, wọ́n ṣòwò pẹ̀lú ẹ̀, wọ́n jèrè tó bá jèrè, wọ́n dẹ̀ mú kọ́ ti tèmi fẹ́mi. That is to tell you how important the product fíìmù tá à ń gbé káàkiri bó ṣe rí. Èèyàn gbọ́dọ̀ lè You must be able to think outside the box. Ó ṣe gbogbo ẹ̀ ló kàn máa sáré ẹ ṣáàjẹ́ kí n máa wà lórí social media, jẹ́ n wà lórí Instagram kan lè máa like mi, jẹ́ n máa post nǹkan where nǹkan tó yẹ kó improve gangan ni iṣẹ́ ọwọ́ ẹ̀ gangan. Iṣẹ́ ọwọ́ ẹ̀ tó bá improve ẹ̀ ló máa wá bọ́ sórí social media láti connect with the right people. But oh, iṣẹ́ ọwọ́ ẹ̀ ò improve, but òun wà lórí social media, àwa máa yẹ lẹ́nu, ó máa ní láti máa pa irọ́, kó máa fake many things so that àwa máa dẹ̀ pé wọ́n ló ń ṣoríire jù, but iṣẹ́ ọwọ́ ẹ̀ ò improve. Tó bá débi tó ti wá ń sàmì ẹ̀ṣẹ̀, nítorí wọ́n bá ń sàmì ẹ̀ṣẹ̀, mo kàn ló yẹn ni tó ti ń sàmì òkè àwọn olóṣìṣẹ́ gidi, wọ́n máa rí pé wọ́n ò rí ẹnu ẹ̀, á di pé ẹ aládùúrò èrò tó kó yọ, kí ló wá ń fi èrò yẹn ṣe? Ó lè tó bá tó gbogbo kíní yẹn mú kọ̀ rò mo ya fọgbọ́n yẹn, Ọlọ́run dẹ̀ bá mi ṣe. So èrè yẹn ó pọ̀, Ọlọ́run bá mi ṣe, ó dẹ̀ tọ́, ó tọ́ àwọn oríṣiríṣi nǹkan, torí kí n tó kúrò Nàìjíríà ni mo ti ta mọ́tò tí mò ń lò, tí mo fi ṣe fíìmù, mo fi kún owó tí mo fi ṣe fíìmù tí mo ṣe kí n tó kúrò. So Ọlọ́run dẹ̀ bá mi ṣe, Ọlọ́run pààrọ̀ mọ́tò fún mi. Ṣe gbogbo inú ẹ̀ náà ni mo ti san owó ticket, inú ẹ̀ ni mo ti san owó ilé, inú ẹ̀ mo ra lẹ̀, inú ẹ̀ mo ra mọ́tò gidi tó jẹ́ pé bíi tuntun jíìpù. Ìyẹn ni pé èèyàn ní fans, ìyẹn ni pé àwọn èèyàn fẹ́ràn èèyàn, ìyẹn ni pé àwọn fans ẹ̀ wọ́n ṣe the right thing life ẹ̀. So ọpẹ́ ni mo máa dú lọ́wọ́ wọn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìyá mi, kò sùn lọ́rùn, ó dùn mí, but pé àwọn oríire mo ti ṣe oríire lójú wọn díẹ̀, ó kọ́ ó bó ṣe máa ń wù bí ẹ pé tí máa fi ṣe oríire títí ayé máa fi parí ẹ̀, ìyá mi gbọ́dọ̀ máa fojú rí, cause ẹni tó ṣẹ́gun sí gangan ló yẹ kó ṣe kí ni kó jẹ́. Àmọ́ mi ò lè dọ́nà lẹ́bi ìyìn dẹ̀ query ìwọ Ọlọ́run. Àmọ́ kò mọ̀ pé ìyá mi ibikíbi tó bá wà, tó bá jẹ́ pé lóòótọ́ la bí amọ́ máa hàn kì í sùn o, ìyá mi ò sùn lórí ọ̀rọ̀ mi, torí pé nígbà tó wà láyé mo tọ́jú wọn dáadáa, wọ́n lọ tán, mi ò gbàgbé wọn. So àwọn tí ò láǹfààní àti wo sinimá Sadat ní Nàìjíríà àti lókè òkun, káwọn náà kí wọ́n jàǹfààní ẹ̀. So ó ti jáde sórí DVD. In the next few days a máa gbé jáde sí orí YouTube fáwọn èèyàn láti lè wò so that people can also enjoy it. Then of course, sinimá ńlá méjì tí mo ti pò pọ̀ kí n tó kúrò ní Nàìjíríà ní May náà, ó ti wà ńlẹ̀. That is sinimá Oníkẹ́dé. Oníkẹ́dé jẹ́ ìtàn agbẹjọ́rò tó tún fọ́ lójú. Mo ti gbá ọ̀pọ̀lọpọ̀ research, mo rí i pé kò tí ì sí fíìmù tá a rí afọ́jú nílé ẹjọ́ tó ń gbẹjọ́rò fẹ́yàn. Ó wá tún wá jẹ́ pé kò ń ṣe story law court lásán, ó ní ṣe pẹ̀lú ìwà ẹni tá à ń sọ yìí. Ó ní láti mú láàrin kó dúró ti olólùfẹ́ ẹ̀ àti ẹbí ẹ̀, àbí kó dúró ti client ẹ̀ àti ẹbí ẹ̀. It is standing either, ó gbọ́dọ̀ mú kan nínú méjèèjì. You either stand by your love or you stand by what is right. And irú àwọn ọ̀tàn yìí la nídìí ní Nàìjíríà, nítorí pé irú role àwa tá à ń ṣe fíìmù, role wa kò ń ṣiṣẹ́ kékeré. We must be able to churn out movies that will educate and prepare every individual for a better challenge nínú society. Àwọn fíìmù wa gbọ́dọ̀ ní direction, ó gbọ́dọ̀ ní concept. Lẹ́yìn yẹn, sinimá Gbèsè Orísun ó máa tẹ̀lé. Orísun alárakùnrin tó jẹ́ pé ó kọ̀ dàgbà, ó dẹ̀ rí pa àìsàn dé, àìsàn débi pé ó rẹ̀ ẹ́. Nígbà tó máa débi tó ti fẹ́ tọ́jú ẹ̀, wọ́n ní à orísun ẹ̀ gangan ni wàhálà nínú kọ́ lọ gbé orísun ẹ̀ wá bá àbí kọ́ lọ gbé bá orísun ẹ̀. Kò ságbára àti lọ bá orísun wọ́n láti tẹ síta gbangba. Ibẹ̀ lòjò ń pa mọ́ amaribójò ṣe ń pa, bórùn ṣe ń pa, tó ń wá orísun ẹ̀ lọ fún ṣọ́rọ́ orísun ẹ̀ gbé wá bá. Ṣé àìsàn yẹn lọ? Kí ni nǹkan tó fà á tí ó fi jìnnà sórísun ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn lé ayé tó mọ̀ pé wọ́n ti kẹ̀yìn sórísun wọn. Àwọn tí wọ́n kẹ̀yìn sórísun wọn, bóyá wọn ò mọ̀ọ́mọ̀ àbí àwọn tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ kó jẹ́ bíi alágbàtọ́ àbóbí tí wọ́n yí wọn padà sí orísun wọn tó ṣoríire pẹ̀lú ẹ̀, wọn ò tó nǹkan. Kò sí béèyàn ṣe fẹ́ ṣe ní ayé, o gbọ́dọ̀ tàpá sórísun ẹ̀. Àdẹ̀ ní rí nǹkan tó máa yí wa kúrò ní ìlànà bá ṣe wá, ibi tí ẹ̀jẹ̀ wa dìrọ̀ mọ́, ibi tí àti dàgbà wa dìrọ̀ mọ́, torí oníkálukú ló ní ibi tó ti ṣẹ̀ wá. So àwọn ìtàn yìí tó bá jáde, then ẹ mọ̀ pé a ní bá wọn hera tí ò lọ́mọ́nú. Opinion tèmi ò ju wípé di bá ṣe ń sọ̀rọ̀ yìí, ìjọba àpapọ̀ ò tí ì sọ pé ẹ̀ṣẹ̀ báyìí ni Ọmọyẹlé Sowore ṣẹ̀. That is, as we speak, He is still adjudged innocent until proven guilty. But kó má wàá dàbí ìgbà tó jẹ́ pé èèyàn kan gba agbára látàrí ìdìbò, ó wà lórí oyè, ó wá lò ó lọ́nà tí ó tọ́ lórí ọmọ làkejì ẹ̀ tó jọjọ́ mọ́ ìlú kan náà. Èmi á rọ ìjọba àpapọ̀ tí wọn ò bá ní ẹ̀rí tó máa sọ pé wa, tó máa sọ fún wa, tó máa fi hàn gbangba wípé ẹni tẹ́ mú sínú àhámọ́ yìí ọ̀tá Nàìjíríà ni, àsìkò ti tó láti sọ pé kó máa lọlé ẹ̀. Tẹ́ bá wá rí nǹkan kan láì mú àmúlùmálà kan fi hàn ọmọ Nàìjíríà, because ó ṣeé ṣe kó jẹ́ pé ìjọba wọ́n ti dúnkòkò mọ́ gbogbo ọmọ Nàìjíríà, àmọ́ ìjọba kọ́ rántí pé àwọn ò lè dúnkòkò mọ́ Ọlọ́run Ọba. Nǹkan tárákùnrin yìí tó lóun fẹ́ ṣe revolution lé lórí, whether mo support, mi ò support, ṣèbó fẹ́ kí Nàìjíríà dá náà ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n lè ní nǹkan tó da lọ́kàn kó jẹ́ pé ọ̀nà tó gbé gbà òun ni ò tẹ́ ẹnì kejì lọ́rùn. But mi ò fẹ́ kó rí ìjọba Nàìjíríà bí ìlú tó jẹ́ pé kò fàyè lẹ̀ fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, torí pé gbogbo wa ìkan náà ni gbogbo wa. Àǹfààní ni oníkálukú ní. People entrusted the governance. Wọ́n entrust ẹ̀ léèyàn lọ́wọ́. Èèyàn kò bójúmu. Àwọn èèyàn, táwọn èèyàn bá sọ pé àwọn èèyàn gan ò mọ̀, àbí táwọn èèyàn bá sọ pé inú àwọn ò dùn sí, wọ́n ṣeéṣe kó jẹ́ pé wọ́n ń parọ́ ni. Àmọ́ afífìlà pínrin, èmi á máa sọ, ìjọ kan ló ní ìmọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé nìyí Sowore náà ó ṣe nǹkan tí ò da, kò sí nǹkan tó stop ọwọ́ òfin láti bàbọ̀ láti rá àrídájú, which tèmi ò rò pé necessary, torí pé kí ìlú ìdá lòun náà ń pariwo, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ṣe dáadáa. Ìlú tó bá fẹ́ gbòòrò, ìjọba tó bá fẹ́ gbòòrò, ó ní láti fàyè lẹ̀ fún criticism. I mean constructive criticism. Tó yẹ pé tó bá gbọ́ ẹni yẹn ló nífẹ̀ẹ́ wọn, ló nífẹ̀ẹ́ ìlú yẹn. Nàìjíríà lè da, á wúlò fún gbogbo wa. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà káàkiri gbogbo àgbáyé ò bọ́ sí. Ẹ má jẹ́ àtọ́ra wa. Tó bá sọ pé wọ́n ṣe mistake, sọ pé wọ́n ṣí border lẹ̀, ọ̀ká wọn Amẹ́ríkà, Canada, UK, wọ́n kàn sọ pé okay, free visa. Tó lórí mi gan ò bá bú sẹ́kún díẹ̀ ló máa kú pé ah ah, ẹ tí ẹ fẹ́ dúró rárá. Kí ló dé? Ẹ wo nǹkan táwọn èèyàn ń là kọjá. They will go through the Mediterranean Sea, follow through to Syria, Libya. Obìnrin míì wọ́n ṣe báṣubàṣu kóun ṣáàdé Europe. Gbogbo àwọn ẹbí ẹ̀ ti dá owó fún kó lè lọ ṣoríire wá. Ẹ mọ iye ìrìn tó ń rìn nínú igbó, they call it desperate journey. Ẹ wo àwọn tó wà ní South Africa. Ó ti wá dé stage tó jẹ́ pé wọ́n ti mọ̀ wípé ilé gan òun àwọn eléyìí lọ, ilé gan ò fẹ́ gbà wọ́n, lọ́ ṣe ń lé wọn pé ẹ máa lọ lé yín. Tó bá mọ̀ pé ilé gan wọ́n tó tán nílé wọn, wọ́n kọ̀ yọjú wá ṣeré ni, àbí wọ́n kọ̀ wò pé káwọn wá ṣeré lọ́yìn, wọn ò ní fi lọ̀ wọ́n. Ó dàbí kọ́mọ Nàìjíríà máa ní kọ́mọ Amẹ́ríkà kúrò lámẹ́rí Nàìjíríà, kọ́mọ Nàìjíríà ní ẹ̀yìn Amẹ́ríkà ṣe kúrò nílùú wa, nígbà tí èèyàn ń ṣe ẹlẹ́yà rẹ̀ ni. Àwọn ọmọ South Africa kò sí bó ṣe lè ẹ̀ ní bá wọn l'Amẹ́ríkà kó máa ṣe irú táwọn ọmọ Nàìjíríà ṣe. Kò wá ń ṣe South Africa, kò ń ṣe Libya nìkan ló ti ń ṣe wá mọ̀kùmọ̀kù, ìlú oríṣiríṣi káàkiri. Ẹ lọ sáwọn Arab countries. À ń láti dẹ́kun ẹ Amẹ́ríkà kò ń ṣe ìsìn láwọn náà débẹ̀, UK kò ń ṣe ìsìn lọ́ débẹ̀. Ṣebí ìṣojú wa ní Dubai ṣe bẹ̀rẹ̀, ìṣojú wa ń bì ní Dubai ṣe bẹ̀rẹ̀. So we just have to look inward and understand that the only way tí Nàìjíríà fi lè máa bẹ̀rẹ̀ sí improve, tí corruption máa reduce, is tí ìjọba kí ìjọba tó bá wá tó bẹ̀rẹ̀ sí respect the fundamental human rights oníkálukú. Peace máa kọ́kọ́ wá, ìfọ̀kànbalẹ̀ á wá, then we'll be able to take care of so many things. So èmi ń rọ ìjọba ní o, àsìkò ti tó láti dá Sowore sílẹ̀ kó máa lọ níláyọ̀ àtàláfíà, torí àgbọ̀ kó ṣẹ̀ṣẹ̀ kọ́kọ́. But tó bá continue báyìí, ó ṣeéṣe kó bẹ̀rẹ̀ sí ń yí àwọn èèyàn kó máa rí nírí pé ṣé èèyàn kan ń fọwọ́ agbára, agbára tí ó jẹ́ pé ọwọ́ Ọlọ́run ló wà, ṣọ́n lò ní. Èmi ò fẹ́ kí èèyàn kan kọ́ tíyàn mọ́lé láì go through trial. Kò ń ṣe nǹkan tó bójú mu. Kò sí iye bó ṣe sọ pé ó fẹ́ like Nàìjíríà tó, ìwọ kọ́ ló ní àjọ níní. Ẹni tí ó bá ṣẹ̀, ẹ jẹ́ kó fojú ba ilé ẹjọ́, Kán fún ní ìjìyà tó tó àti tó yẹ tí gbogbo èèyàn máa gbẹ̀rí ẹ̀jẹ̀. Kò ń ṣe agbára pé èmi ni mo wà ń bẹ̀ máa ní kọ́ máa rí ẹ mọ́. Ó ṣeé ṣe kọ́ lọ́n gbà fún onítọ̀hún, but you can only earn respect by force. Ẹni tó bá ń wà bẹ́yẹn, gbogbo àpọ́nlé tó bá ń fún onítọ̀hún yẹn, àpọ́nlé ìnira ni. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ Sowore. Ọlọ́run á kọ́ gbogbo àmọ́ ṣe. Kò máa ń gbọ́ pé wọ́n fẹ́ fowó lé nǹkan, à ń fi taratara mọ bí ó ṣe máa padà wúlò fún èmi àtẹ̀yìn. Ó possible kó jẹ́ pé kò yé wa, ọ̀ káwọn tó fẹ́ fowó kún wọ́n rò pé a lẹ́tọ̀ọ́ sálàyé tí wọn ò tiẹ̀ fẹ́ ká tiẹ̀ farabalẹ̀ gbọ́, ọkọ rò pé àwọn ta ti yàn síbẹ̀ kan represent wa, táwọn bá ti gbọ́ ó tán. Despite the fact wọ́n mọ̀ pé àwọn ta yàn síbẹ̀ gan, tá bá ti yàn wọ́n báyìí, kò sí àǹfààní àti rí wọn mọ́. Òun lèmi ṣe ń sọ wípé ọmọ Nàìjíríà, ẹ jẹ́ á ronú. Tó bá dé stage kan, àwọn ìgbésẹ̀ kan wà tá a máa gbé, á dàbẹ̀ pé kò bójúmu, but òun ló lè save Nàìjíríà. Ẹnikẹ́ni tó bá ti gbọ́ pé ó ja olè, ó jí ọjọ́ ọ̀la Nàìjíríà, ọmọ Nàìjíríà, anything corruption, tá a mọ̀ pé ẹni yìí o, ayùn ẹ sórí oyè ẹ báyìí ní salary ẹ, adẹ̀rí tó ti ń gun ọkọ̀ bọ̀gìnì, ó ti ń gbélé bọ̀gìnì, tó bá ṣe ń jáde, kò sí nǹkan tó bá níbẹ̀ tá a bá ń sọ wọ́n lókò pa, torí corruption yẹn ti wá di nǹkan tó jẹ́ pé kò fẹ́ lọ mọ́, torí àwọn tó ń àwa tó ń fi jẹ níyà gan àti wọ́n ti wá, ó ti wá dàgbà jẹ́ pé ó ti wá di nǹkan tó fẹ́ kárí. Kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀, torí ẹni yẹn ó ń pa gbogbo ọmọ Nàìjíríà lápasáyé ni. Kò sí nǹkan tó ń wọ́ọ̀kì ń lu yìí, wọ́n kàn ń fagídí tó máa tàn yín wá náà, wọ́n ṣe nǹkan kan àwọn nígbà tá a bá nírò nǹkan tó yẹ tẹ sọ pé tẹ ṣe budget tó máa cater fún èèyàn 60 million, ẹ wá ṣe fídíò àti fọ́tò, ẹ ṣe fún èèyàn 6,000, ẹ dẹ̀ tàn yẹn sí gbogbo àgbáyé, àwọn òyìnbó gbogbo wọn máa rí wá ní à ń ṣe dáadáa o. Ẹ̀yin tí ẹ ẹ̀dẹ̀ jàǹfààní ẹ̀ ẹ̀dẹ̀ máa dákẹ́. Tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀, báwo lọ́ ṣe fẹ́ mọ̀? Ṣẹ́rò bíyá torí ẹ wẹ́ tí wà wọ́n máa rìn káàkiri, wọ́n á mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo káàkiri. Nàìjíríà ló sign treaty tó dájú gbogbo àgbáyé, gbogbo nǹkan tó máa jẹ́ kí ilé àwa là ń sign gbogbo ẹ̀, kò dẹ̀ sí ìta implement. So tó bá fowó kún, kí ni ìwúlò ẹ̀? Báwo ló ṣe máa jẹ́ àǹfààní fẹ́mi àti ẹnì kejì? Tí kò ṣe pé àwọn olówó ló tún máa lówó sí? Gbogbo yẹn la gbọ́dọ̀ gbé yẹ̀wò. Tí ó bá ti jẹ́ pé ó máa wúlò fún wa, tí àlàyé yẹn ò bá kúnná, èmi ò fọwọ́ sí. But tó bá ti jẹ́ pé ìwúlò àti ìgbéga ìlú yìí ni, tí ò ń ṣe ìgbéga diplomatic explanation, ah, ẹ jẹ́ àfárígá o, èmi ò fọwọ́ sí.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.